Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọlọ́run á dáríjì ẹ̀yin tẹ́ ń flag yẹn, á dáríjì yín torí ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ṣe ni ẹ̀ ń flag ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ti flag mi báyìí, mo tún ti padà dé lẹ́lẹ́kejì. Ẹ jẹ́ ṣége yà tó yẹ pé tá a bá ti ń ṣe show tẹ́ ẹ̀ kí tẹ́ tó jẹ́ show tó yẹ pé kì í ṣe show tó yẹ pé pè là ń ṣẹ́, à ń ṣẹ́ pè, à ń jà nǹkan kan yẹn, inú yín ò ń dùn sí. Tó bá ti jẹ́ show tá à ń sọ̀rọ̀ Ọlọ́run ni, tá à ń rán yín létí àwọn aburú tẹ́ ti ṣe, ẹ rí, tá à ń sọ̀rọ̀ ìjọba ọ̀run, ẹ̀rù máa máa bà ẹ́ ni, ẹ mọ̀ flag ni, ẹ jẹ́ ṣége yà. Ẹ rí, ẹ ṣáà ń gé ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, ẹ ẹ̀dẹ̀ lè lé mi lórí afẹ́fẹ́, màá ṣe wá sí mi. N tó wu ẹ̀yin kẹ́ mọ́ fáyé yín ṣe, kẹ́ mọ́ jà, kẹ́ mọ́ jà kiri, kẹ́ mọ́ ṣépè kiri, kẹ́ mọ́ wòran àwọn elépè káàkiri, ó lẹ́yìn ṣe yẹn. N tó wù èmi kí n máa ṣe lèmi ṣe. Kí ni òwò kan dówò lọ́wọ́ ẹ lè dé mi lọ́wọ́ o. Kálukú ṣe tiẹ̀ ní orí burúkú tẹ́yìn fẹ́ máa ṣe káàkiri orí atẹ́gùn, òun lẹ́ ń ṣe yẹn. Ẹ máa ṣépè kiri. Èmi wá sí ọ̀rọ̀ Ọlọ́run, òun lèmi wá ni mo wá polówó. Èmi ò bá yàn jà mọ́. Mo ti padà sórí ọwọ́ mi, Ọlọ́run ti gbà mí, mo ti ráàánú gbà. Ó ti gbà mí lọ́wọ́ àwọn ẹni burúkú lórí afẹ́fẹ́, ó ti gbà mí, ó ti fọ̀rọ̀ ẹ̀ sí mi lẹ́nu, ó ti ní kí n máa sọ lọ. Ọ̀rọ̀ tí mo sọ kù láti bí 10 years, ó ní kí n máa ṣe wá sí mi lọ. Ẹ̀ bá flag di ọ̀túnla, èmi ò ní kúrò lórí ètò. Màá ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run, màá fi ọ̀rọ̀ ẹ Fẹ́mi Táyọ̀ ọmọlóòkú, mo kí ẹ kí ẹ Fẹ́mi àbúrò mi dáadáa, ẹ̀jẹ̀ Táyọ̀ mímú sìn orí ẹ̀ wà ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ní kí n lọ sí níwàásí fáwọn ọmọ ọlọ́kàn líle, àwọn ọmọ líle bíi tèmi, kí ọkàn wọn rọ̀, kí n lọ sí ọkàn wọn rọ̀. Eré tí wọ́n ń sá yẹn, kí n sọ fún wọn pé overspeeding ó máa ń pààyàn ni o. Kán má sáré owó, kán má sáré ọlá, gbogbo tán sáré tán láwọn fẹ́ di, àwọn fẹ́ dógún, àwọn fẹ́ dọ́gbọ̀n yẹn, ntẹ́gbẹ́ mi ṣe, àwọn náà fẹ́ ṣe yẹn. Ó ní kí n lọ sọ fún wọn pé àṣìṣọ ọ̀rọ̀ ni o. Ntẹ́gbẹ́ ẹ ṣe dandan kọ́ ni kò ṣe nǹkan tẹ́gbẹ́ ẹ ṣe o, àbí kó tún ṣe èyí tó tún máa dáa ju tẹ́gbẹ́ ẹ lọ ni kó máa rò. Ọ̀tẹ́gbẹ́ ẹ ṣe nǹkan, ìwọ náà fẹ́ ṣe lọ ń lé, ó ń ṣe competition, ó ń lé, wàá sọnù o. Ó ní kí n sọ fún wọn pé overtake ó dangerous. Gbogbo àwọn tọ́lọ́ rán mi sí tó ní kí n lọ preach ọ̀rọ̀ Ọlọ́run, kí n lọ rán wọn létí ìjọba ọ̀run. Ẹ̀yin ọmọ flag, ẹ̀yin ọmọ fraka tẹ́ ẹ̀ mọ́ flag káàkiri yẹn, ẹ lè fi flag yẹn kẹ́ ẹ fi pa ọ̀rọ̀ Ọlọ́run mímí lẹ́nu. Àá ṣe wá sí mi. Ẹ rí part two la tún wà báyìí. Àwọn part one tẹ́lẹ̀ ẹgẹ́ dànù, a tún ti wà ní part two báyìí. Ẹ jẹ́ ṣe géyà. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi, gbogbo ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà tó yẹ pé ìkà rọ̀ yín lọ́rùn, gbogbo ibi tó bá ti sọ̀rọ̀ Ọlọ́run báyìí, ẹ má máa babẹ̀ jẹ́, ẹ má máa dabẹ̀ rú ni. Torí ẹ rà pé ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yẹn, ẹ̀yin lẹ máa burú tẹ́ ti ṣe, tẹ́ ti rò pé ẹ lè rọrùn gbọ́, ẹ lè rọrùn wọ̀, ẹ lè ráàánú gbà. Ọlọ́dẹ tó rán mi wá tún gbẹnu mi sọ̀rọ̀ fún pé kí n sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe kà síra yín, tẹ́ ti gbáyé àwọn èèyàn jẹ́, tẹ́ ti ṣe pé ẹ máa ráàánú gbà. Ó lóun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, tẹ́lẹ́ṣẹ̀ yín bá ti ronú pìwàdà. Ẹlẹ́ṣẹ̀ lèmi tí mo ṣe wá sí náà, àánú ni mo rí gbà. Kí wá ló mú yín tẹ́rù báyìí tẹ́ ní pé tẹ́ bá kú sínú ẹ̀ṣẹ̀ gangan ló worst jù. Tẹ́ bá lè kú sínú ẹ̀ṣẹ̀ tí ń bá yín nìyẹn o. Gbogbo ẹni tó bá kú sínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní ọ̀ràn ló dá o. Ẹ má kú sínú ẹ̀ṣẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ líle, gbogbo ẹ̀yin ọlọ́kàn líle tẹ́ ẹ wà ń gbòòrò, tẹ́ ẹ rẹ pé gbogbo tẹ́ ẹ ṣe yẹn làjọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́lọ́run tẹ́ wá dédé rí mi tí mò ń wá pariwo ìjọba ọ̀run, tí mò ń pariwo ìjọba ọ̀run, tí mò ń ṣe wáàsí fún yín, tí mo ní ẹ má gbogbo tájọ máa mu tẹ́lẹ̀, tí mo ní ẹ má mú má o, ó ń ba ayé èèyàn jẹ́, ó ń pààyàn ní o. Tí mo wá di ẹ kò yẹ kẹ́ ẹ ti mọ̀ yín pé Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀ yẹn lẹ wá ń wo pé ẹ̀yin ò ráyè o, ràpàtà ni wàá máa ṣe wáàsí fún yín, ràpàtà ni wàá wo ẹ jẹ́ ségéyà kẹ́ ẹ lè ráàánú gbà, kẹ́ ẹ lè bọ́ nínú dè àfọwọ́fà tẹ́ ẹ fi ra yín sí. Lọ́lọ́run sì gba ọ̀nà àrà tó ṣe ń lò mí fún gbogbo yín, tó ń gbẹnu mi sọ̀rọ̀ fún gbogbo yín báyìí. Wo èyí tó bá kọtí kún nínú yín, tó kọtí kún sọ̀rọ̀ Ọlọ́run, tó ní ọ̀rọ̀ Ọlọ́run o, ó rùn létí òun o, kí ni bọ̀bọ́ yẹn sọ, àṣẹ ló sọ, wàá mọ̀.
Pé Ọlọ́run ti rángẹ́lì sí ẹ, ìwọ ló fi gbéraga, ló fi àtiwákà kẹ́ ẹ máa fúláàgì kẹ́ ẹ máa ṣe, ló fi báyé ara ẹ jẹ́ tí mẹ́sẹ́ńjà ẹ fi lọ. Ọlọ́run ti rán mi sí gbogbo ẹ̀yin ìka o. Ẹ̀yin ìka, ẹ lọ ronú yín o. Ẹ ti ráàánú gbà o. Prophet Ṣége ti dé o. Olúṣọlá Ràtá ti dé o. Ẹ wá gbọ́ wá sí o. Gbogbo ẹ̀yin ọmọ lọ́kàn líle, ẹ wá gbọ́ wá sí o. Kọ́kọ́rọ́ gbàlà tá à ń pín, ẹ̀yin náà ẹ wá gbà nú ẹ o. Ẹ má jẹ́ ká máa ròyìn fún yín o. Kẹ́ ẹ má lọ kíkà àbámọ̀ bọ́nú o. Ẹ wá gbọ́ wá sí o. Ẹ lọ ṣọ́ra yín o. Ọ̀fẹ́ nígbàlà tèmi o. Èmi ò ní ẹ mówó wá o. Àní àbí mo ní kẹ́ ẹ dáwó látọdún tẹ̀ tí ń tẹ̀lé mi? Ṣé mo ti ní kẹ́ ẹ dáwó? Mo ti ní ẹ o, ẹnìkan rèé o, ẹ bá a fún lówó kémi náà kí n lè rí lábẹ́ ńbẹ̀. Ṣé mo ti gbó? Mo ti ní kinní? Ẹ lọ ṣọ́ ara yín o. Ọlọ́run tó rán mi iṣẹ́ ò ní pé kí n lọ tàgbàlà o. Ọ̀fẹ́ ló ní máa pín o. Gbàlà ọ̀fẹ́ ni mò ń pín fún gbogbo yín o. Tẹ́ létí yín di o, tẹ́ ẹ̀ tó ń fúláàgì mi o. Tó yẹ pé àsán pẹ́ tí rí pé àṣégè kò mọ, kì í jà mọ́. Èmi ìjà tẹ́lẹ̀ náà. Orí burúkú tẹ́yìn ọmọ fúráká ń ṣe ló sọ mí doníjà. Tẹ́ fẹ́ fi jà, tẹ́ fẹ́ fi gba iṣẹ́ ńlá tọ́lọ́run gbé fún mi, tẹ́ fẹ́ fi orí burúkú èpè tẹ́ ẹ̀ máa ń ṣẹ́ yẹn, tẹ́ fẹ́ fi gba iṣẹ́ Ọlọ́run dànù lọ́mọ mi lọ́wọ́. Èmi ò ń jà, ẹ̀yin ni o. Ẹ lọ ṣọ́ ara yín o. Mi ò ṣara yín o. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ o. Ọmọ ọ̀tá tó ràánú gbà lèmi o. Àánú ni mo rí gbà o. Ẹ má kó bẹ́ mi o. Ẹ jẹ́ kí n ráyè ṣe wá sí mi o. Ẹ jẹ́ n ráyè ṣe wá sí mi o. Ha, wáìfì ni mo pa. Ha, ẹ wá ń fúláàgì, ẹ ń fúláàgì ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rù Ọlọ́run ò bá yín. Ah, bí mo ṣe ń ṣe wá sí lẹ́kẹ́ tí rọ́lọ́ kẹ́tì Ọlọ́run ló gbẹnu ọmọ ta yìí sọ̀rọ̀. Ẹ mọ̀ pa nílẹ̀ rí gbà kẹ́ ẹ bọ́ nínú òde àjàgà tẹ́ fira yín sí. Ọlọ́run wá ń gbẹnu wèrè, ó gbẹnu ọmọ ta wèrè kọ́lẹ́ máa pè ó wá ń gbé tún gbẹnu ọmọ ta sọ̀rọ̀ fún yín bóyá orí yá pé ẹni Ọlọ́run yẹn ẹ jẹ́ sí léyà. Ẹ tó bá mísì gbogbo mẹ́sẹ̀jì tí wọ́n bá ṣe, gbogbo mẹ́sẹ̀jì dáadáa tọ́lọ́run gbẹnu mi sọ fún gbogbo ẹ̀yin tó fẹ́ sílẹ̀ nù di àfọwọ́fà tẹ́ ti fi ra yín sí láti 20 ọdún, 30 ọdún. Ẹ tó bá mísì ẹ̀ tí ó correct mistake ẹ̀ tó fi kú, tó dẹ̀ rí bí mo ṣe ń pariwo, tó fetí ko, tó gbọ́ gbogbo tí mi ò dán lójú, tó da ọ̀rọ̀ mi nù, á kábàámọ̀. Ẹ mọ̀. À ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀ wá flag mi. Ẹ mọ̀, ẹ wá rí Ọlọ́run fún. Èmi ń ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìkà kan wá bọ́ síbì kan, ẹ̀ flag. Ẹ bá mi bẹ̀. Ẹ mọ̀ pàánù ni mo gbà. Èmi olórúkọ tuntun. Mo ti rórúkọ orúkọ tuntun ló fẹ́ ṣége. Ìránṣẹ́ Elédùmarè, àánú lórí gbà láàrin àwọn táàjọ ń sùn ta, táàjọ ń sọmọ ta. Ọlọ́run á yọ èmi, ó wá ka èmi yẹ, ó wá ń gbẹnu mi sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ̀yin aláfọwọ́fà. Ẹ jẹ́ súnmọ́ mi kẹ́ pé gbogbo àwọn èèyàn tó bá tẹ bá fẹ́ kán rà ló gbà, kẹ́ ẹ súnmọ́ mi, kẹ́ ẹ máa bọ̀ lórí ètò, kẹ́ ẹ wá gbọ́ àṣírí, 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 kẹ́ ẹ lè bọ́ nínú ìdè tẹ́ fira yín sí, kẹ́ ẹ wá gbọ́ wá sí. Ẹ jẹ́ pé gbogbo ẹni tẹ́ bá fẹ́, tẹ́ fẹ́ pàdé rẹ̀ ní olódo, tẹ́ fẹ́ kó fìjọba àwọn ṣe bàjẹ́, ẹ jẹ́ pé owó wọn mára, kẹ́ ẹ ní ká súnmọ́ bí ṣége ti wà lórí ètò, kán wá gbọ́ wá sí, kán wá gbọ́ àṣírí, kán wá rí solution sí problem wọn, kán wá gbọ́. Àánú yín ṣe. Kán wá rí solution sí problem ayé wọn tó ń dà wọ́n láàmú, tí babaláwo gbowó lọ́wọ́ wọn, tí wọ́n gbowó lọ́wọ́ wọn, tí wọn ò rọ́nà àbáyọ.
Ìgbàlà ọ̀fẹ́ ni mo kó wá, kán wá gbọ́ solution, kán wá gba ìgbàlà ọ̀fẹ́.
Májẹ̀mú aláìlépín ló jẹ́.
Ẹ mọ̀.
Ìjìnlẹ̀ aláìlètú.
Ẹ mọ̀. Ẹ mọ̀ páànù ni mo rí gbà tí mo do níwàásí àgbáyé, tí mo wá dẹni tí mo ń tan kámẹ́rà, tí mo ṣe wáàsí nínú yàrá mi. Tó yẹ pé ẹ rí òdìgbà tí mo bá tó ń lago àdúgbò sádùúgbò, Ọlọ́run ti bá mi ṣe nírọ̀rùn. Fídíò ti wà, ó lè wá nù yàrá rẹ kó o máa ṣe wáàsí, kán máa gbọ́ ẹ lọ́sítrélíà, kán máa gbọ́ ẹ London, kán máa gbọ́ ẹ lamẹ́ríkà, kán máa orí kọ́lọ́ máa gbẹnu ẹ máa túdè gbogbo òde àfọwọ́fà táwọn èèyàn ti fi ra wọn sí tán ti dira wọn nínú yàrá rẹ. Yóò dẹ̀ máa tú ìdè ọ̀rọ̀ tó ń sọ wá sí ẹ, yóò dẹ̀ máa tú ìdè lamẹ́ríkà, yóò máa túdè London, yóò máa túdè Ghana, yóò máa túdè Kenya, yóò máa túdè lọ́sítrélíà, yóò máa túdè ní Canada, láì kúrò ní London, láì kúrò nínú yàrá ẹ. Kí wàá lẹ fẹ́ sọ pọ́lọ́hún ò ṣe? Ẹ̀rí pọ́lọ́hún ìrere ìjọba ọ̀run tó ní àmọ́ polówó yóò ṣe nírọ̀rùn ni. Ẹ̀rí mo tún wá ṣe wáàsí, mo gbé fine boy mi, fine boy tí a jọ ń ṣe tẹ́lẹ̀, mo gbé dànù, mo gbé tìjú dànù, mo gbé gbogbo ẹ̀gbin, èébú, nǹkan nǹkan tẹ́ ẹ̀ mọ́ bú àwọn òjíṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ máa bú mi, mo gbé gbogbo ẹ̀ dànù. Mo wá fi wèrè jí iṣẹ́ Ọlọ́run fún yín. Bí bàbá mi àfáàmú ìdí nǹkan Ọlọ́run bá sọ̀rọ̀ ń dẹ̀ra fún wọn, táwọn náà sọ fún yín, tán fún àgbàlagbà ara tán fi ń pariwo fún yín pé ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Ẹ rí, èmi náà tún wá fi, mi ò sọ pé ọmọ ikò ọmọ ìgboro ni mí, mo gbé gbogbo ikò mi dànù, mo gbé gbogbo ọmọ ìgboro dànù, mo gbé tìjú dànù, mo gbé gbogbo àwọn àlùfànṣà ọ̀rọ̀ tẹ́ mọ̀ sọ. Mo wá ṣe wá sí fún kẹ́lì rí dáǹdè. Ẹ tún wá fúláàgì, ẹ ń fúláàgì program mi, ẹ jẹ́ ṣége yà. Ẹ mọ̀ pé èmi ti ráàánú gbà, mo ti dolórúkọ tuntun, Prophet Shege, wòlíì àwọn àkà, the prophet of peace, tó ń polówó ìjọba ọ̀run, ọmọ ta àkọ́kọ́, ọmọ ta àkọ́kọ́ tó ń pariwo ìjọba ọ̀run, tó ń pariwo fún gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ pé kán yí padà o, kán yí padà o, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ o, olùdájọ́ ayé ń bọ̀ o, kán yí padà o, kán yí padà o. Ẹ mọ̀ pé Ọlọ́run ló gbẹnu mi sọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún èmi gan, ò mọ bó ṣe ń jáde, mi ò mọ. Ẹ rí, mo dé láti ibi iṣẹ́ láti dájí, mi ò tí ì bọ́ sọ ibi iṣẹ́ lẹ̀ tọ́lọ́run ti sọ fún mi pé òtún fẹ́ kí n tó bá yín ní gbólóhùn lórí afẹ́fẹ́. Mo tún tan kámẹ́rà pé kí n sáré bá yín ní gbólóhùn ìṣẹ́jú mélòó tọ́lọ́run ló fẹ́ bá yín sọ. Èyí kan wá ń fúláàgì rẹ jẹ ségéyà ségéyà ẹ jẹ. Ẹ mọ̀ pé tó bá ti jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kì í rẹ̀ èmi. Tọ́lọ́run tí lóun tún fẹ́ bá yín sọ̀rọ̀ yẹn, mi ò lè mọ bá ágìw pé bàbá ó rẹ̀ mí o látago 5 ẹjẹ́ ti ẹ̀sùn kí n jí. Gbogbo tọ́lọ́run bá ti lóun fẹ́ ṣe ni mo máa ń ṣe kíákíá. Ẹ̀rí, ó lóun fẹ́ bá àwọn àgùntàn òun sọ̀rọ̀ tóun fẹ́ tú sílẹ̀, àwọn tí wọ́n fọwọ́ ara wọn tán fi ń ṣe ra wọn, tán rò pé èèyàn ló ń ṣe àwọn, àwọn tó yẹ pé wọ́n fi ra wọn sínú dè ọlọ́jọ́ pípẹ́ tí wọn ò mọ̀ pé àwọn làwọn fi ra wọn sínú dè pẹ̀lú ìwà, ọ̀rọ̀, ìṣe wọn náà fi ra wọn sínú dè, tán fi ra wọn sínú àjàgà ọlọ́jọ́ gbọọrọ, tán rò pé ẹnìkan ló ń ṣe àwọn, àwọn tán ti fọwọ́ ara wọn tán ti fi báyé ara wọn jẹ́, tán rò pé àwọn ò lè ráàánú gbà, Ọlọ́run ò lè dáríjì àwọn, àwọn ò lè rí ilé ológo wọ̀, káwọn kúfẹ̀ kan kú sínú ẹ̀ṣẹ̀ ni. Ó ní kí n lọ sọ fún wọn pé òun nífẹ̀ẹ́ wọn, pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Tán bá ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ làwọn, tán dẹ̀ ronú pìwàdà, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí tí mo ronú pìwàdà, tọ́lọ́run wá ń lò mí. Ó ní táwọn náà bá lè ṣe bẹ́ẹ̀, ó lóun ó lò wọ́n, òun ó gbẹnu wọn sọ̀rọ̀, òun ẹ̀rí, òun ó ṣàánú wọn, ó fún wọn freedom nínú dè gbogbo àjàgà tán fira wọn sí yẹn, òun ó da gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wàhálà tí wọ́n fi dera wọn, táyé fi dè wọ́n. Àìmọye àwọn kan náà wà tó yẹ pé ayé ló fi wàhálà tán, gbogbo dààmú tán dààmú nínú ayé yẹn, àwọn kan ló wà ń kọ̀rọ̀ ibì kan, àwọn náà ẹ̀rí náà pa kádàrá wọn dà. Ó ní olúkálukú yìí ó lè máa rí dáǹdè. Ẹni tí ò bá ti dọ̀rọ̀ lọ́ọ̀nù, tí ò kọ́ ti kún sí ọ̀rọ̀ tó ń gbẹnu Prophet Shege Olúṣọlá Rapta, olórúkọ tuntun Prophet Shege, tí ò kọ́ ti kún, tí ò jọra ẹ̀ lójú, ó ní onígbéraga nìkan àti ẹni tó bá jọra àwọn oníjọra ẹni lójú tán, àwọn làwọn tó yìí, àwọn ó láwọn nìkan ni wọn ò ní rí àánú gbà nínú kọ́kọ́rọ́ àánú tó ní pé kí n lọ́ máa pín. Ó ní àwọn onígbéraga nìkan ni ò ní tọ́ sí. Ó nítorí wọ́n á fi gbéraga, wọ́n á fi ju kọ́kọ́rọ́ ògo, wọ́n á fi jù dànù, wọ́n á mísì mẹ́sẹ̀gì wọn. Ó ní wọ́n á wá lọ jẹ ségéyà lọ́dọ̀ mọ̀láìkà tó ní kí n lọ́ máa fi ṣèkìlọ̀, kí n lọ́ máa fi fìbẹ̀rù sẹ́yìn ọlọ́kàn líle lọ́kàn. Ṣége tí mò ń pariwo fún pé wọn mọ̀ inú ayé, pé inú sàárè náà ti máa mọ̀, inú sàárè náà pé onígbà yẹn náà máa wá lọ kan àbákò.
Wọ́n á regret pé kí ni àwọn kan ti sọ̀rọ̀. Ẹ̀rí Jésù náà pariwo títí fún yín. Àwọn tó ṣègbé ṣègbé, àwọn tó gbàlà wọ́n rí gbàlà. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, lágbára Ọlọ́run, ẹ ní ṣègbé o, ẹ ní sọnù o, bí òkú rọ́bà o. Ẹ gbọ́ ìbáwí o, tẹ́ ẹ gbọ́rọ̀ gbàlà o. Kálukú yín ló ẹ mẹ̀ṣẹ̀ tolúkálukú yín dá o, ẹ mọ̀ká tolúkálukú yín ṣe o, ẹ mọ̀ àwọn aburú tolúkálukú yín ṣe ń kọ̀rọ̀ tẹ́nìkan kan ò bá yín débẹ̀ o. Ẹ mọ̀ o, tẹ́ ẹ ṣe láṣìírí o, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé inú Ọlọ́run ò dùn sí. Ẹ mọ̀ owó tẹ́ ẹ ná o, olúkálukú yín ló mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ owó tó ná o, tẹ́ ẹ mọ̀ pé inú Ọlọ́run ò dùn sí. Ẹ rí wáàsí tí mo ṣe kù, tí mo ṣe láti bí ọdún bíi 8 10 sẹ́yìn ni màá tún fi ṣe wáàsí fún yín lẹ́nìí. Ẹ rí i pé kò yàtọ̀ sí nǹkan tí mo tún sọ ní 2025, ní àwọn wáàsí tí mo ti ṣe ní 10 years, 8 years ago, tí Facebook tó gbé wá fún mi, tọ́lọ̀ tún ní kí n tó fi bá yín sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́, tẹ́ ẹ bá ń follow mi, ẹ mọ̀ pé kò yàtọ̀ sáriwo tí mo tún pa títí títí wọ 2025. Ó ní mo fẹ́ fi ṣe wáàsí fún ilé mi. Ẹ súnmọ́ bí ọ̀fẹ́ nígbàlá o. Mi ò ní ẹ dáwó o, mi ò ní ẹ mówó wá o. Ọ̀fẹ́ lèmi ń pín ìgbàlá tèmi o, ọ̀fẹ́ ni o. Ẹni tó bá kọ́ tí kún sọ̀rọ̀ Ọlọ́run, tó ní ẹ wèrè ló sọ̀rọ̀, tó dọ̀rọ̀ wèrè nù, tó dọ̀rọ̀ amúgbó nù, tó lá amúgbó ni ọ̀rọ̀ gbó ló sọ, ọ̀rọ̀ gbó ló sọ ní ò wá jẹ́ kó lísìn, tó da amúgbó nù, tó tún dọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu amúgbó nù, tó dà àbí ọlọ́tí kọ́lẹ̀ mọ́ pé mi, ẹ mọ̀ pé mi mọtí, ẹ̀yin lẹ má mutí, nǹkan lèmi mu. Gbogbo nǹkan tọ́lọ́run bá yọ́nú sí lèmi máa ń ṣe. Nǹkan tọ́lọ́run yọ́nú sí, gbogbo nǹkan tó bá ti wà legal ní police country tí mò ń gbé ni mo máa ń ṣe. Èmi ò ń ṣe nǹkan legal. N táwọn ìjọba tí wọ́n fọwọ́ sí òun ni mò ń jẹ, ni mò ń mu, ni mò ń ṣe. Ẹ̀rí òun ni gbogbo bí tẹ́ fojú sí lọ́nà òṣè gbàbẹ̀. Orí gbogbo tẹ́ rò pé ẹ̀yin ń ṣe tí ò dáa, tẹ́ rò pé ìbí náà ń ṣe, torí pé ohun kà tí mo fi ṣe wá sí, bí mo ṣe máa ń dẹ mọ́ fún yín, mo ṣe máa ń ṣe content fún yín pé kínú yín sàtì ẹ̀ rí kẹ́tì ẹ̀ máa fi mímọ wé nǹkan kan kẹ́ máa rẹ́rìn ló ń jẹ́ kẹ́ máa rorò kúrò ní ò jẹ́ kẹ́ lísìn sọ̀rọ̀ tí ẹ tẹ́ ń pè wéré, tẹ́ ń pè lónígbó ọlọ́tí, ní ò jẹ́ kẹ́ lísìn sí. Ẹ jẹ́ ṣe géyà. Èmi olórúkọ tuntun, Prophet Ṣége. Ẹ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí kókó ṣe wá sí fẹ́rẹ́fẹ́ fún mi kí n ṣẹ̀ tó wá wọnú ètò. Ẹ̀yin tó bá da ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́nu mi, ẹ ní gbọ́ lẹ́nu àwọn pásítọ̀ yín lọ́lọ́run sọ fún mi o. Ó ní ẹ ní gbọ́ lẹ́nu àwọn àfáà yín tẹ́ ẹ náà kówó fún tán gbowó lọ́wọ́ yín yẹn o. Àwọn babaláwo wọn ò ní sòdodo ọ̀rọ̀ fún yín o, torí owó tán gbà lọ́wọ́ yín. Wọ́n mọ̀ pé báwọn bá bá yín sòdodo, ẹ ní fáwọn lówó mọ́. Àwọn àfáà yín wọn ò ní bá yín sòdodo tí wọ́n ó jẹ, kò jẹ́ wọn ó gbọ́n o. Wọ́n gbéṣẹ́ Ọlọ́run ti iṣẹ́ tí wọ́n náà ń jẹ́ o. Àwọn tẹ́ pè láàfáà yín, iṣẹ́ tí ara wọn náà ń jẹ́, wọn ò jíṣẹ́ Ọlọ́run fún yín o. Àwọn wòlíì yín, iṣẹ́ tí wọ́n náà ń jẹ́, wọn ò jíṣẹ́ Ọlọ́run fún yín o. Ọlọ́run ti wá gbẹnu ọmọ ta tí ó mo wá fara mi lẹ̀ pé ọ̀fẹ́ lè ẹ̀rí pé kí n máa pín gbogbo ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa gbọ́, àwọn àṣírí ìbẹ̀rù Ọlọ́run tó yẹ kẹ́ máa gbọ́ lẹ́nu àwọn àfáà yín, kẹ́ máa gbọ́ lẹ́nu àwọn pásítọ̀ yín tí wọn ò ṣe níwàásí fún yín, tó yẹ pé prosperity, bẹ́ẹ̀ ṣe lówó, bẹ́ẹ̀ ṣe là, bẹ́ẹ̀ ṣe ṣe, bẹ́ẹ̀ ṣe ẹ̀rí, bẹ́ẹ̀ ṣe kọ́lé tẹ́sí làwọn pásítọ̀ ń preach fún yín. Wọn ò preach salvation fún yín. Ó wá lóun fẹ́ mọ gbẹnu èmi ọmọ ta sọ yín, òun fẹ́ mọ gbẹnu mi máa preach salvation fún yín, kẹ́ ẹ̀ lè ráàánú gbà, kẹ́ má jẹ́ káwọn pásítọ̀ yín dà yín nù, kẹ́ má jẹ́ wọn sì lọ́nà, kẹ́ má jẹ́ kán lọ dà yín nù. Àwọn pásítọ̀ tẹ́ ń tẹ̀lé yẹn, ikọ̀rọ̀ wọn, àwọn náà máa o. Ọlọ́run á gbẹnu èmi ọmọ tá a ṣe wá sí fún yín lọ́fẹ̀ẹ́. Ẹ tún wá létí yín di pé ẹ à ibi tó bá ti ṣe pè lẹ́yìn máa ń láìkí à ṣége ò jà mọ́, ṣége ti jẹ́ tu àtìgbà tí ò ti jà mọ́ lèmi ò ti wò mọ́. Tó bá ń jà yẹn lèmi máa ń láìkí ẹ àdìbò mọ́ rẹ́rìn orí ẹ burú ọlọ́pàá. Wọ́n tún ti fúláàgì wa àwọn àkà. Ẹ jẹ́ ṣége yà, ẹ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí kó sáré ṣe wá sí fẹ́rẹ́fẹ́ fún kí n sáré ganu, kí n ganu sí nǹkan tí mo fẹ́ mu. Ẹ rí nǹkan mímu ó ti má wa lára o. Àwa ò dẹ̀ lè ṣe ká má ganu sí nǹkan ní tó máa pa wá lọ́lọ́run ní ká má ganu sí ni mo ṣe ń ṣe wá sí fẹ́yìn olúgògóró Nàìjíríà. Ẹ̀yin tẹ́ mu pọ́n kẹ́míkà tẹ́lẹ̀ mu jẹ̀dí, tẹ́ mu kẹ́míkà tẹ́lẹ̀ mu pàrágà, tẹ́ ẹ̀ ń ba ìfun àtẹ̀dọ̀ ara yín jẹ́. Ẹ rí, ẹ ganu sí nǹkan tó bá jẹ́ pé kò ní pa yín, nǹkan tó máa tún ara yín ṣe, tó máa fún yín lálàáfíà ní kẹ́ ẹ máa ganu sí. Àwọn ẹ rí, Ọlọ́run ní kò ní mọ́ ganu, Ọlọ́run ò ní mọ́ ganu. Ó ní tí ó bá pa mí ni kí n má ganu sí. Èmi mu nǹkan tèmi o, ọtí nìkan lèmi ò ń mu. Ẹ̀yin lọ lọ́tí, ó bá wù nǹkan máa mu tí yín wò ó ntójú ọlọ́tí máa ń rí.
Nígbà tó ju yín bá rí ẹ bá dé, ẹ dé UCH, ẹ dé LUTH, tẹ rí nǹkan tó ti fi ayé àwọn èèyàn ṣe àtògógóró mímu, ẹ lọ wò wọ́n ní hospital, kò sẹ́ni tí ó kọ́ yín. But Ọlọ́run ní kí n ṣe wá sí ẹ̀fún mo dẹ̀ ṣe. Ẹ lọ fílẹ̀ gbogbo òmùkúmu tẹ́ ẹ mú káàkiri, ẹ mú jẹ̀dí ni, ẹ mú pàrágà ni, gbogbo àwọn ẹnẹsí Jack Daniel tẹ́ ẹ mú ní Nàìjíríà, òun làwọn tó ń tà fún yín náà fi ń rówó. Àbúrò ní àbúrò náà ń tà fún yín, fake lẹ́ mu. Wọ́n dẹ̀ máa ṣe bí original ni. Nígbà tí dọ́là gan ti ní fake, tí pounds ti ní fake, tí gbogbo ẹ ti mọ̀ pé nǹkan tẹ́ ẹ mu fake, ó máa ní fake. Pure water gan ti ní fake ní Nàìjíríà. Gbogbo tẹ́ ẹ mu kẹ́míkà ni, òun ló ń ba ìfúnpá kidney. Ẹ mú àwọn èèyàn tí ẹ rí liver kidney, liver kidney, liver kidney tó ti pa láwọn èèyàn mi, tó ti pa wọ́n mọ́ mi lọ́wọ́, tí ò jẹ́ kí n rí wọn mọ́, tí kú ti mú wọn lọ. Tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ẹ̀ ganu sí i làwọn náà ń ganu sí nígbà ayé wọn. Ọlọ́run kan lọ́rọ̀ tí wọ́n máa rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run máa jẹ́ ká fọjọ́ lọ́jọ́ lọ. Ọlọ́run wa ní kí n máa ṣe wá sífẹ́ yẹn, ẹ̀yọ́ ọmọ onípanlẹ̀, ẹ̀yọ́ ọmọ líle tó yẹ pé ganu sí, ganu sí, ganu sí, ganu sí yẹn ó lẹ́yìn náà ṣe pé kẹ́ ẹ lọ gbẹ́nu kúrò ńbẹ̀, kẹ́ ẹ lọ fi gbogbo ganu sílẹ̀. Ẹ jẹ́ kí Lady Tọ́pẹ́ Àlàbí kí n kọ́kọ́ fi wọ́n sí ojú ètò.
For the Church of Jesus Christ of Latter-day Saints.
Orúkọ tuntun.
We invite you to come to church with us this Sunday.
Prophet
We know that as you make the sacrifice to come to church, that you will be blessed.
Ẹ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí kán ṣe wáàsí fẹ́rẹ́fẹ́ Kí n tó
Ọlọ́run ti ẹ̀ ń gbẹ́nu mi sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀.
Ibi tó tẹ̀lé ẹ̀dá bọ̀.
Inú mi máa ń dùn ni.
Sátánì ta lè sọ.
Àánú ni mo rí gbà.
Ó búra
Yeah. Ó pa.
Ó fi ibi hàn ẹ̀dá Èyí bá wáyé.
Oh yes. Ah.
Èèyàn tó ń gbáyé.
Yeah.
Ẹ má ṣe bìkítà páyé kún fún ibi. Ọlọ́run tó dá wa kò dá wa torí ibi.
Yeah.
Ọlọ́run tó dá mi wáyé o.
Ó ní orúkọ mi.
Ọlọ́run tó dá wa kò dá ẹ̀dá tó dá
Mi lénìyàn.
Èmi lọ́lọ́run aláìmọ̀ ìfẹ́ mi wáyé wá
Ọlọ́run.
Àìsíkì rẹ̀.
Mo di olórúkọ tuntun o. Àánú ni mo rí gbà. Inú màmí ó máa dùn lọ́rùn ní báyìí pé à Sọlá ló rádúrà àánú yìí. Ló wá dẹni tó ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ló ń pe àwọn èèyàn sákèésì. Ló ṣe wá.
Olúwa nílẹ̀ àti
Inú màmí ó máa dùn ni. Inú bàbá mi ó máa dùn ni lọ́rùn báyìí pé à mi ò wáyé asán. Mi ò wáyé asán.
Ènìyàn ẹ má ṣe ràn án lọ́wọ́. Má jẹ́ kó fi ibi sọ ẹ́ lórúkọ. Ire ni wọ́n jẹ́ o, má gbàgbé. Orúkọ Orúkọ a máa jọ̀wọ́ má ṣe bí aláìgbọ́n.
A máa ró ni.
Ohun tá a bá jẹ́ làwọn ará ẹ̀gbọ́n orúkọ táwọn èèyàn pera wọn. Orúkọ táwọn pera wọn. Orúkọ téèyàn pera rẹ̀. Orúkọ tó ń pera olórí burúkú tálákà ló ń pera wọn. Ẹ má orúkọ tó ń àgàn wẹ̀rẹ̀ alárùn ni wọ́n ń
Ń pera wọn.
Orúkọ tó ń pera. Aláyébàjẹ́ àtọ̀lé.
Wọ́n ń pera wọn.
Ẹgbẹ́ orúkọ tó ń pera. Alẹ́ tí lápá ni
Wọ́n ń pera wọn.
Orúkọ tó ń pera. Ẹ ò mọ̀ pé ohun tá a bá pè lórúkọ ó lágbára lórí.
Bẹ́ẹ̀ni, Olúwa ní Ṣọlá lórúkọ mi. Ká ní sùúrù nítumọ̀ ẹ̀, ó ní ò jẹ́ kánjú, ní ò jẹ́ mọ́ ṣàfarawé. Olúwa ní Ṣọlá, sùúrù ni lórí ìtumọ̀ rẹ̀ bí mo ṣe máa ń ṣe jẹ́jẹ́.
Òun là kọjá
Ṣé ẹ gbọ́? Ní ṣàfarawé.
Jọ̀wọ́ má fi pera ẹ̀ mọ́. Sọ́ra ẹ lórúkọ. Ẹnikẹ́ni tó ní dojúkọ ìṣẹ̀ṣe kan. Ẹ má fi pè é
lórúkọ. Ṣé ẹ gbọ́?
Má fẹ̀mí Èpè máa kọ orúkọ búburú.
Sọ́ọ̀rìn. Bẹ́ẹ̀ni.
Sátánì ló ń jẹ́ ra ẹni là ń pè tèmi ní àti délé ayé.
Sọ́tún ti ń flag mi. Ah. Kí wá ló dé tí gbogbo ẹ̀ wá lọ mọ́ra wọn lọ́sàn-án ìgbà ẹ̀? Ẹ́ kí ló dé tí gbogbo ẹ̀ lọ mọ́ra wọn? Ẹ fi yẹn lẹ̀, àbí ṣé nẹ́tíwọ̀kì? Ah, wọn ò fẹ́ ká ṣe ṣó yìí o. Ó dàbí pé àwọn kan wà tán máa ráàánú gbà nínú prógráàmù wọn kínní ó ní làwọn èṣù ṣe ń gbógun báyìí. Why? Kí ló dé? Ẹ tún mú music lọ. Àánú ni mo rí gbà. Ẹ rí, wọn ò fẹ́ ká ṣe ṣó o. Ẹ jẹ́ kí n gbọnú ètò kí n sáré. Ẹ rí ara àwọn ṣó ọdún 10 sẹ́yìn tí mo ti ṣe, láwọn ariwo tí mo ti ń pa, tí mo ti ń pa, tí mo ti ń pa. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń ṣépè náà, ẹ̀yin náà gbé ṣó ọdún 10, ọdún 8 yín jáde tẹ́ ẹ̀ fi ń ṣépè, bóyá àwọn èèyàn á gbà lọ́wọ́ yín. Ṣó ọdún bíi 8, 10 tí mo ti ṣe sẹ́yìn tí Facebook gbé wá ni mo tún fẹ́ tún fi ṣe wáàsí lọ́sàn-án ìbáyìí. Gbogbo ẹ̀yin elépè, ẹ̀yin náà rí nǹkan gbé jáde. Ẹ gbé pè tẹ́ ẹ̀ ti ṣe látọdún 10, ẹ gbé jáde kẹ́yìn náà wàá fi ṣèdánilẹ́kọ̀ọ́. Ẹ rí àwọn ètò tèmi ti ṣe láti bí ọdún bíi 10 ni mo tún fẹ́ fi ṣe wáàsí báyìí. Ẹ̀yin elépè, ẹ̀yin náà rí nǹkan gbé jáde o. Ẹ gbé pè yín tẹ́ ẹ̀ ti ń ṣe láti bí ọdún bíi 10 tẹ́ ẹ ṣe wọ 2025 ni Facebook ti wá gbé wá fún yín báyìí. Ẹ gbọ́dọ̀ delete ẹ o. Ó yá, ẹ wá fi ṣe, ẹ wá fi kẹ́kọ̀ọ́, ẹ wá fi káwé yẹn lọ́gbọ́n. Bẹ́ẹ̀ mi ṣe fi ṣe ọdún 8, ọdún 10 tèmi tí mo fẹ́ fi káwé yẹn lọ́gbọ́n, tí mo tún fẹ́ fi pè wọ́n sákèsì. Ẹ̀yin náà gbé pè yín jáde, bóyá ẹ bá rí yẹn dúró. Torí pè lẹ́ mọ́ṣẹ́, ẹ mọ ọdún tẹ̀ tí ń ṣe pè lórí Facebook, ẹ mọ ọdún tẹ̀ tí ń ṣe pè. Ẹ gbé pè yín jáde o. Ṣé ọdún tí mo ti ṣe nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ Facebook video, àwọn show tí mo kọ́kọ́ ṣe, òun ní Facebook padà ń gbé wá fún mi. Kẹwàá kẹ́ lè mọ̀ pé mo ti ń ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run ti pẹ́. Ìwà ìpátá tí mo kàn fi ń pàṣẹ mẹ́sẹ̀gì yẹn lẹ́sẹ̀ rò pé lọ̀rọ̀ mi ṣe wọ etí yín, lẹ́sẹ̀ rò pé kí ló ń sọ, kí ló ń sọ. Ọlọ́run wà á ti ní jẹ́ kí n kú tán, kí n ti lọ tán, kí ogun tí mò ń sọ kó ṣẹ̀ tó wá yé ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo ti sọ nígbà tí mo lo ohùn kà, ohùn kà tí mo fi bá Ẹsábọ́ọ̀dù jà, ohùn kà tí mo fi fi Ẹsábọ́ọ̀dù nàkànàkà, tí mo fi ohùn kà tí mo fi ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run, tí mo fi ń dín ìrírí nígbà tí fídíò kọ́kọ́ dé tẹ́rí tí wọ́n já mi sí fídíò tí mo bẹ̀rẹ̀ sí ṣe fídíò, àwọn ara àwọn first video mi, àwọn show tí mo ṣe tí mi ò tẹ́ rí, tí mi ò tẹ́ tí ẹ rí tọ́lọ́run gbẹnu mi ṣe, òun ni mo fẹ́ play tí mo fẹ́ máa fi ṣe wá sí, torí mi ò fẹ́ pẹ́ lórí show yìí lénìí, toró rẹ̀ mi gan. Látago 5 mo ti lọ sáàkì mi dẹ̀ tí ì sinmi bí mo ṣe dé. So lára àwọn show yẹn tí mo ṣe níbi 8 years, ara àwọn ọ̀rọ̀ tọ́lọ́run gbẹnu mi sọ fún gbogbo àwọn ọ̀kà, àwọn àkíyèsí tọ́lọ́run ní kí n pe àwọn ọ̀kà sí, tí mo ti ń pè yín sí lórí Facebook láti bí ọdún bíi 10, 11, 12 sẹ́yìn, tí ẹni ẹ̀rí Ọlọ́run Facebook tún ti gbé wá sí ìrántí mi báyìí pé kí n tó play ẹ̀ fún yín, ẹ gbọ́ nǹkan tí mo ti ń fẹnu sọ láti bí ọdún bíi 10, kẹ́ ẹ lè mọ̀ wípé tútù tútù wá sí ọ̀rọ̀ Ọlọ́run oníṣègè ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run ní ṣègè ń pariwo fún yín, fáǹfààní ara yín ni, fáǹfààní ara yín ni. Bọ̀dẹ̀ yín lẹ́kọ̀ọ́ tẹ́ di ẹ kò wú betí, ẹ kò wú betí. Ẹ rí lára àwọn ṣòro yẹn ni mo tún fẹ́ replay báyìí. Ẹ sọ, ẹ bá ń pe gbogbo àwọn ọmọ elépè, àwọn ọmọ elépè,